Ẹ dìbò fún yé, ẹ dìbò fún, ẹ dìbò fún yé, ẹ dìbò fún Òdúwùsì Yusuf Fẹ́mi, ẹ dìbò fún Agége Local Government Chairman 2017, òní kẹ́ dìbò fún o. Àní ẹ dìbò fún yé, ẹ dìbò fún, ẹ dìbò fún yé, ẹ dìbò fún Òdúwùsì Fẹ́mi Yusuf, òní kẹ́ dìbò fún Agége Local Government Chairman 2017, òní kẹ́ dìbò fún o. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tó bá mojú ògún nípò bìnírè ṣùṣù Òdúwùsì Yusuf Fẹ́mi, mo ní òun náà ló tó gbangba sùn lọ́yẹ́ o. Ẹ má tàbó yín, ẹ má tọ́jọ́ iwájú yín. Gbogbo ẹ̀yin tèkó Agége Local Government, wọ́n ní ìkọ́ ẹni ní o, ìkọ́ ẹni ní o. Òun náà ní kẹ́ ẹ ṣe kí ni ó ní ẹ dìbò yín fún, torí wípé ẹ ń bá mojú ògún ní pebì nírè. Ògúnwùsì Yusuf Fẹ́mi, òun ló tó gbangba sùn lọ́yẹ́ o. Ó ní ẹ fọkàn balẹ̀, olùgbàlà náà ti dé, gbogbo ìrètí wa àkókò tí wá tí ó wá sàmúṣẹ báyìí. Ẹ má tọ́jọ́ iwájú yín o, ẹ má tàbó yín, torí wípé béèyàn bá ti tàbó ẹ̀, ó ti tọ́jọ́ iwájú rẹ̀ ni o. Ẹ má jẹ́ fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀, ẹ má ṣe ní ẹ ń bá yọkùn ní ẹ gbowó fún, ṣùgbọ́n ẹni tó kójú òṣùwọ̀n tí mo fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín, gbogbo ẹ̀yin tagége Local Government pátá, òun náà ni Òdúwùsì Fẹ́mi. Òun ló pójú òṣùwọ̀n lábẹ́ àsíá APC, lábẹ́ àsíá APC. Torí náà ó ti dé pẹ̀lú gbálẹ̀ alálùbáríkà láti gba òṣì dànù, àìríná, àìrílò, àìbẹ́gbẹ́pẹ́, gbogbo kùdìẹ̀kudiẹ tó ń bẹ lágége Local Government lákòókò tí Òdúwùsì Fẹ́mi Yusuf. Mo fẹ́ fi dá yín lójú pé eku òkè bí eku o, ẹyẹ òkè bí ẹyẹ, ọmọ èèyàn ó fọhùn bí ọmọ ènìyàn. Agége Local Government yóò ní tẹ̀síwájú, torí wípé ìmọ̀ ìjìnlẹ̀ tó péye wọ́n ní, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ó ti wà ní sẹpẹ́ fún gbogbo àwọn ọmọ léèwé fagége Local Government. Iná wa ń ṣẹ́jú mọ̀nàmọ́ná. Bí Òdúwùsì Fẹ́mi bẹ́ẹ̀ bá ti dìbò fún bó báyìí ti wọlé, àbùṣe ti bùṣe o. Àfi ká mọ́ gbádùn bí ìgbà pa wà ń lu ọba lókù lágége Local Government. Torí náà ẹ má tàbó yín o, ẹ má tọ́jọ́ iwájú yín. Òdúwùsì Fẹ́mi Yusuf òní ká ẹ dìbò yín fún, tí gbogbo èèyàn mọ̀ sí Ṣùṣù, lábẹ́ àsíá APC, lábẹ́ àsíá APC. Ó ti kóre dé, ó ti Káyọ̀dé, ó ti kó fọkànbalẹ̀ dé. Mẹ̀sáyà náà ti dé báyìí o. Òdúwùsì Fẹ́mi Yusuf lábẹ́ àsíá APC ó ní ẹ dìbò yín fún o. Agége Local Government ò ní bàjẹ́, ìpínlẹ̀ Èkó, Lagos State kò ní dojúrú o. A ṣeé ṣe fún wa o, ire o.